Ẹ káàsán, orúkọ mi ni Mosúnmọ́lá Adéòjò, mo sì fẹ́ ka àlọ́ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ẹyẹlé àti Ìjàpá. Ẹyẹlé àti Ìjàpá ń jùmọ̀ ṣe ọ̀rẹ́ pọ̀ ní àkókò kan. Ọ̀rẹ́ wọn náà jinlẹ̀ tó bẹ́ẹ̀ tí ó fi jẹ́ pé wọn kì í sùn bí wọn kò bá rí ara wọn. Irú aṣọ kan náà ni wọ́n ń dá, oúnjẹ kan náà ni wọ́n ń jẹ, wọ́n jọ máa ń lọ sí òde ni. Wọ́n ní ìwà jọwà ní jọ̀rẹ́jọ̀rẹ́. Èyí tí ń jẹ́ pé nígbà tí ìwà ẹni méjì bá jọ ara wọn ni ó ń jẹ́ kí wọ́n ṣọ̀rẹ́ pọ̀. Òwe yìí kò wúlò rárá o láàrin ẹyẹlé àti ìjàpá nítorí pé ìwà tí ẹyẹlé ń hù sí ìjàpá dára rékọjá, bẹ́ẹ̀ ni ìṣesí ìjàpá sí ẹyẹlé sì burú jáì. Àmúmọ́ra tí ẹyẹlé ní ni ó jẹ́ kí òun àti ìjàpá lè ṣọ̀rẹ́ pọ̀. Bí àwọn méjèèjì bá ń jẹun pọ̀, àfi bí kí ìjàpá jẹ tó ẹran mẹ́ta nínú mẹ́rin tí ọ̀rẹ́ rẹ̀ ẹyẹlé sì jẹ ọ̀kan ṣoṣo ni ọ̀rọ̀ yóò tó wọ̀ láàrin wọn. Bí obì 10 ni wọ́n bá rí gbà ní òde, ó dájú pé ẹyọ mẹ́ta tàbí méjì ní ti ẹyẹlé. Láwàá sọ pé ọ̀rọ̀ wọ̀. Ọjọ́ tí wọ́n bá rí owó gbà, ẹyẹlé ti mọ̀ dájúdájú pé òun ò ní rípín nínú rẹ̀, ìjàpá ló ní gbogbo rẹ̀. Irú ìwọ̀sí àti ẹ̀gbin tí ẹyẹlé fi ara mọ́ nìwọ̀nyí tí ọ̀rẹ́ òun àti ìjàpá fi ṣeé ṣe, tí kò sì fi sí ìjà, tí kò sì sí sí ìta. Ní ọjọ́ kan, ẹyẹlé bẹ ìjàpá pé kí ó bá òun lọ sí ilé àna. Ìjàpá sì gbà láti bá a lọ. Kì í ṣe pé ó nífẹ̀ẹ́ ẹyẹlé dé ọkàn ni ó fi gbà láti bá a lọ, bí kò ṣe pé ó ti mọ̀ gbangba pé òun yóò jẹ oúnjẹ àjẹràndí níbẹ̀. Àwọn méjèèjì múra, wọ́n sì lọ sí ilé àna ẹyẹlé. Bí wọ́n ti dé ibẹ̀, ẹyẹlé bẹ̀rẹ̀ sí kí gbogbo àwọn aráalé ìyàwó rẹ̀ káàkiri ilé pẹ̀lú ìdọ̀bálẹ̀. Ṣùgbọ́n ìjàpá kò bìkítà fún àwọn àṣà dáadáa yìí. Tààrà ilé ìdáná ni ó lọ láti kí àwọn tí ó ń se oúnjẹ kí ó. I'm sorry, Ìjàpá is crazy. Oh my God. Oh my God.